Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko ọ̀dọ̀dùbí. Bákan náà, a dúpẹ́ ọba alárùwàbí tó tún máa rí ìgbà àti àkókò yìí. Bákan náà ni a kí àwọn ọlọ́wọ́ bọ́tìn wà nílé agodo ní náà pé wọn náà wọn kúṣẹ́ ní agbára Ọlọ́run. Ọwọ́ tó fi ń tẹ bọ́tìn náà, àkọ́dọ̀ mú ọwọ́ náà, ọwọ́ náà yóò máa lọkè ní tire, ní ti ayọ̀ àti ní ti àlàáfíà. Ètò tí mo máa lò ní gẹ́gẹ́ bí mo ti máa mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lórí Ìmọ̀ ló láyé, ohun tí a tún gbé ọlọ́jọ́ ti tòní, ó dá lórí negative six. Tí a bá wò dáadáa, ọ̀rọ̀ nọ́mbà là ń sọ nípa ẹ̀. Àwọn nọ́mbà tá à ń sọ nípa ẹ̀ yìí, a ti sọ nípa positive lọ sẹ́yìn dáadáa. Gbọ́ ní sáà yìí, mo ń sọ nípa negative side àwọn positive tí a ti sọ sẹ́yìn sẹ́yìn. Tí ẹ bá ń wò lọ lọ́tún lọ́sì, a máa wò pé èwo tún ní positive six nínú ìrìn àjò ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọba aláwàbí tó dá wa ní takọtabo, bẹ́ẹ̀ náà ni ó ṣe ohun gbogbo ní méjì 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 méjì. Nípa negative six yìí, kí a tó gbẹ́nu lé dáadáa, mo fẹ́ kí a pè àṣàkíyèsí. Tí a bá gbàgbé, ká pè àṣàkíyèsí lórí positive area tí a ti sọ nípa ẹ̀, tí ṣe positive six. Nínú positive six yìí, a sọ pé àwọn tó bá ní positive six, wọ́n jẹ́ nǹkan tó pé ó máa carry responsibility lórí ìrìn àjò ìgbé ayé wọn, àbí lórí ẹbí, lórí ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, kí n yan ní kókó bẹ́ẹ̀. Àmọ́ tí a bá ń sọ nípa negative six, negative six ó dá lórí pé ẹni tó bá ń lò ó, ó ń pè ní sákèsí pé kó ṣọ́ igbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ẹni ẹ̀ kó mọ̀ bá ààrẹ nínú ohunkóhun tí ó bá ń ṣe nínú ìrìnàjò ìgbé ayé rẹ̀, kó ṣọ́ra fún oore àṣepajúdé, tó pé Yorùbá sọ pé oore níwọ̀n. Bẹ́ẹ̀ ni, ènìyàn ló ṣòro, oore níwọ̀n. Nínú àwọn tó bá ní negative six, wọ́n máa ń ṣe ju ara wọn lọ nínú ìrìnàjò ìgbé ayé wọn. Àwọn tó bá ní negative six nínú ìrìnàjò wọn, ìyẹn lọ bẹ́ẹ̀. Tí a bá tún sọ nípa àwọn tó bá ní negative six, wọ́n máa ń sábà máa ń sá fún bùkátà. Ṣẹ̀gbá sọ pé positive, ó ń sọ nípa responsibility, kó gbọ́ bùkátà ara, ẹbí, ojúlùmọ̀. Ṣùgbọ́n ní negative side, wọ́n máa ń sá fún bùkátà dáadáa. Wọ́n máa fẹ́ ń yẹ ẹrù tó mọ̀ pé kíní yìí ṣó kàn bọ́ sínú, wọ́n máa fẹ́ ń yẹ ẹ́ lẹ̀ nínú ìrìn àjò wọn, gẹ́gẹ́ bí àbúdá wọn ṣe fi ara wọn nínú ìrìn àjò náà. Tí a bá ń sọ nípa negative six, àwọn tó bá jẹ́ pé bí wọ́n tó bá sáyà dé bùkátà láti gbé, wọ́n tún máa ń jókòó tí oore tí wọ́n bá ń ṣe ni. Wọ́n ní pé tẹ́ bá ń gbọ́ tó wọ́n sọ àwọn kan wọ́n ṣe oore, wọ́n jókòó tí oore tí wọ́n ṣe. Àwọn tí ó ní negative ni ló kọ́mọ̀ sí nínú ìrìn àjò ìgbé ayé wọn. Àwọn lè máa rí pé tí Ọlọ́run bá kẹ́ wọn, wọ́n máa ran ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ẹbí, wọ́n máa ràn wọ́n lọ́wọ́ láti fà wọ́n sókè, láti fà wọ́n sókè. Bẹ̀ tí àwọn yẹn bá dókè tán, ẹnìyàn fẹ́ jókòó tí oore tó ti ṣe mẹ́wàá, ó wá san gbèsè ní, torí pé negative six, gbèsè ni èèyàn sọ ní ìrìn àjò ibẹ̀. So a máa wò pé àwọn tó ti ṣe fún yẹn, ó yẹ kí wọ́n máa ṣe fún òun padà nígbà tó ń ti dàgbà tán, tí òun ò lè sáré sọ̀tún sásò bí òun ṣe ń ṣe nígbà èyí ó mọ̀ pé ó yẹ kí wọ́n máa ṣe fún òun. Láti bẹ̀ lọ, a máa sì règún lé wọn lórí wípé à ṣebí òun lòun ràn lágbájá lọ́wọ́, òun lòun ràn tàbí lọ́wọ́. Commissioner of police lọ́jọ́ tòní, òun ní ọlá òun ló fi dé ibẹ̀, òun ló rán lọ sí school. Tó máa rán sí school ni kò lè dé ipò tó wà. Àmọ́ lọ́jọ́ tòní kò rán tóun mọ́. Bóun bá pè gan, ó máa ní daddy Mubarak ni òun bí sí ni, á padà máa fi sìrègún. Ẹlòmíì dẹ̀ níyì, ó lè jẹ́ nínú àwọn ọ̀rẹ́ ló ràn lọ́wọ́, tí ó ràn lọ́tọ́ ni wọ́n travel out. A máa retí return pé ọlá òun ló fi lọ, àbí òun lòun mú lọ.
Ibẹ̀ lòun ti ń gbé òun ìgbà tó ń wálé lòun á mú òun náà dání pé káwọn jọ lọ máa ṣe ọrọ̀ ajé ní abroad. Tó ń mú débẹ̀ tán, tí ó padà gba ìmọ̀ lọ́wọ́, àbíkẹ́ tán náà ń gbádùn ẹ̀ tán, kò padà rántí òun mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú wọn lè máa ń rí tó máa ń lament bẹ́ẹ̀ nínú ìrìn àjò wọn, nítorí pé negative six ni wọ́n ní. Wọ́n máa ń jókòó ti oore ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń lóṣù ti oore tí wọ́n bá ṣe ni. Kárí àwọn tí wọ́n ní negative six yìí nínú ìrìn àjò wọn, tó wọ́n bá tún ṣe náà, kò sí ohunkóhun tó lè kójọ náà, àìsàn náà ni wọ́n máa padà fi wò, nítorí pé ó ti wà ní ìrìnàjò pé àfi kí wọ́n ṣe é. Bẹ́ẹ̀ ni, àfi kí wọ́n ṣe é. Tí a bá wò ó dáadáa, gbogbo ẹ̀dá pátápátá, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí nìdí tó yẹ kí ẹ̀dá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwọ̀ àbí? Ó ní wípé kò sẹ́dà kan láyé yìí tí Ọlọ́run ò ṣoore fún. Kò sẹ́dà kan láyé tó yẹ pé kò sí bí Ọlọ́run ti ṣe ṣe láti pé ó máa rìnrìn àjò ẹ̀ dé pé kò ní fèsì àwọn challenges kọ̀ọ̀kan, bó ti ń kó mọ, bó ti ń kó rí. Òye tí wà ní àkọọ́lẹ̀. Láìsí examination kò lè sí promotion. Nínú ogun, ibẹ̀ ni àṣeyọrí àti oríire máa ń wà. Nínú ogun, ibẹ̀ ni àṣeyọrí àti oríire máa ń wà. Nínú ìrìnàjò ẹ̀dá, bí ìgbé ayé ṣe ní positive, bẹ́ẹ̀ náà ló ní negative. Negative òun là ń sọ yìí. Nínú ìrìnàjò ẹ̀dá, tí ẹ̀dá bá fẹ́ tètè meet up in life, àkọ́kọ́ ni wípé negative tó wà nínú ìrìnàjò ìgbé ayé ẹ̀ gan ló yẹ kó mójútó, nítorí pé positive side yẹn ti sure pé banker nìyẹn, ìyẹn máa draw, ìyẹn ti sure. Ṣùgbọ́n tí ẹ̀dá bá mójútó negative side, negative side yìí òun ló máa delay positive láti jẹ́ wá sí ìmúṣẹ nínú ìrìnàjò ẹ̀dá. Ìdí nìyí tó jẹ́ pé mo tún mú ètò ìwá láti rí pé kí olúkálùkù kí á mọ positive side wa, a lè mọ ibi tí a fẹ́ fi a fẹ́ jagun sí, a lè mọ ibi tí a fẹ́ fi àdúrà ran ara wa lọ́wọ́ sí. Àkọlé kò máa da mi sínú apẹ̀rẹ̀ àjáde lásán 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 nínú ìrìn àjò, nítorí pé tí ẹlòmíì bá gbọ́ pé ogun ń bọ̀ tàbógun ti dé, a máa sá kíjo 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 kiri. Gbogbo ìgbàgbọ́ ẹ̀dá ni wípé láti nígbàgbọ́ nínú Ọlọ́run tí ó ń sìn, láti nígbàgbọ́ nínú Ọlọ́run tó ṣe ìṣẹ̀dá ẹ̀dá ọmọ ènìyàn sínú ayé yìí, nítorí pé gbogbo ohunkóhun pátápátá ló ti ní àkọsílẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ohun gbogbo pátá ló ti ní àkọsílẹ̀. Ẹni tó dùn fún lónìí, tí a bá wo ìrìn àjò ẹ̀ dáadáa, àná rẹ̀ ló dání ló jẹ́ pé ó padà dùn fún lónìí yìí. Ẹni tí ó dẹ̀dẹ̀ pé ó rí bákan fún lọ́jọ́ tòní yìí, àánú ẹ̀ ló wọ̀, nítorí pé àṣélẹ̀ òun ni àdéwábá. Bẹ́ẹ̀ ni, nínú àjò ẹ̀dá sì nìyí, ohunkóhun tó bá ṣe pátápátá, ẹ jẹ́ ká máa rántí pé àtúbọ̀tán òun ló pọ̀ jù, àtúbọ̀tán ló jù nínú ohunkóhun tí a bá ń ṣe nínú ayé yìí. Tá bá ti lè máa rántí àtúbọ̀tán, ká sì ní ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo èyí tí Ọlọ́run kó sọ nínú ìrìn àjò kádàrá wa ìtamọ̀ sí kismet, gbogbo jẹ́ tọlọ́run, a rí pé àgbélébùú yẹn ó máa fúyẹ́ láti gbé, ó máa rọrùn láti gbé, ó máa rọrùn láti manage. Àlí gbogbo nǹkan kọ́ ni ayé, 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 ayé. Lóòótọ́ ayé wà lọ́tọ̀, àmọ́ ohun tí mo ń fẹ́ láti jẹ́ kí a lè understand nínú ìrìnàjò ayé ni wípé àìní ìmọ̀ tó àti àfọwọ́fà òun ló pọ̀ jù tí ó ń dààmú ẹ̀dá nínú ayé yìí, àti àìnígbàgbọ́ nínú Ọlọ́run. Ṣé díẹ̀ ń tayé nínú ẹ̀ o, díẹ̀ tayé ní inú ẹ̀. Wọ́n sọ̀rọ̀ kankan, wọ́n ní pé à ń sọ nípa negative six. Gbogbo nọ́mbà tó kù náà ló ní negative, but six la máa lọ́jọ́ títí òní. À ń sọ nípa negative six pé àwọn tó bá ní negative six, ẹ wo nǹkan tó yẹ wọ́n máa ṣẹlẹ̀ sí wọn nínú ìrìn àjò wọn. A ní pé wọ́n máa sá fún bùkátà. Mo sọ pa pé wọn kì í máa ṣọ́gbá wọn. Nínú ìrìn àjò yẹn náà, mo sọ pé ìtó bá tó tọ́nà bá tó akẹ́ tó bá dúró láti gbọ́ bùkátà oníbùkátà, wọ́n tún lóṣù tí orí tí wọ́n bá ṣe Nínú ìrìn àjò yẹn náà, wọ́n á lóṣù tí meanwhile ó ti wà ní àkọọ́lẹ̀ pé ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe ni, nítorí pé àwọn tó bá ní negative six bẹ́ẹ̀ ní former life wọn, àwọn náà ti gbádùn. Ẹ jẹ́ kí n mú ìkan bí àpẹẹrẹ, bí ẹni tó bí sí lọ láǹsìn tọ́nà bá tó wà lọ kẹ́ kọ́ tó wà lọ jẹ́ last born, ìṣọwọ́kàwé ẹ̀ ìrọ̀rùn ló bá dé. Ó ń kàwé tó gan, iṣẹ́ tó fẹ́ ṣe ti dúró dé. Ó ń kàwé tó gan, ó ń kàwé tó gan, abroad ló ti lọ serve. Gbogbo ẹ̀ náà ló kọ́ ń dún lọ sin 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 sin. So ìjọba dẹ̀ máa ń sọ pé nípa àbíbẹ̀ ló níyà. So kò sí nǹkan tó ń fẹ́ táwọn ẹ̀gbọ́n fún. Bàbá gan wà bẹ̀, ìyá gan wà bẹ̀, ó bọ́ ó bá ọlá ńlé ni. Kódà tó bá ń sọ pé èèyàn mọ̀ṣẹ́ àbí abẹ́nìkan pé tó bá ń sọ pé òṣì, a ní kí ló ń jẹ́ bẹ̀. Tó bá ń sọ pé poverty, a ní kí ló ń jẹ́ bẹ̀, nítorí pé kò tẹ̀sẹ̀ nígbèsí ayé ẹ̀, gbogbo gbogbo lọ ní mẹ̀lọmẹ̀lọ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ní former life ẹ̀, ó ti gbádùn. Ní former life ẹ̀, òun náà ti fara ṣe fún àwọn kan ní former life ẹ̀ tó ti fara jìn nínú ìrìnàjò ìgbé ayé ẹ̀. So ayé tó nà wá sí náà, ó wá gbẹ̀ ẹ̀san, ó wá kẹsàn ohun tó ti ṣe sẹ́yìn sẹ́yìn nínú ìrìnàjò former life ni. Then tí ohunkóhun tó bá pọ̀ tó wá ṣe ní present life tó wá wáyé náà sí, tó bá wá wọ́ pẹ̀lú Ọlọ́run, tó bá máa padà ní another life èmi sínú ayé yìí, tó ọ̀nà tó kádà pé ó tó padà wá, á padà gba àwọn èrè tó ti ṣe. At the same time náà, a tún padà tún gba èrè àwọn nǹkan tó ti ṣe ní láburú nínú ìrìn àjò. Ẹ má jẹ́ para fún yín, kò sí ìdájọ́ kan ní ọ̀run, láyé yìí ni ìdájọ́ wà. Bẹ́ẹ̀ ni láyé náà ni, láyé ni ó kakú yóò máa jẹ èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé náà ni. Kódà tó bá padà kú náà tó lọ, ibi tó bá ṣe dé ní former life ló máa ti continue ìyà rẹ̀, ló máa ti continue ìgbádùn rẹ̀. So méjèèjì náà ó ti wà ní ibẹ̀. Ẹlòmíì wá fọlọ́fà ní pé ayé ti sóhun, ó lè kánjú lọ kó bí a ó parẹ́ ẹni, àbíkẹ́ ó ṣe àṣemáṣe rẹ pé ó jẹ́ kí ìgbé ayé ẹ̀ kó ní short life. Pẹ̀lú Ọlọ́run tó Ọlọ́run bá kàdà pé ó tún padà sí láyé yìí náà ni, ibi tó bá ṣe dé nígbà náà ló ti máa continue nínú ìrìnàjò. Ìdí ni tó jẹ́ pé bá ṣe ní positive number náà ní negative number. So ibi tó bá fi sí ní positive number, wàá gbẹ̀rẹ̀ náà ní ibẹ̀. Ibi tó bá tún fi sí ní negative side, ní negative number, wàá tún gbẹ̀rẹ̀ náà ní ibẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ náà. So kò sí ìrẹ́jẹ nínú fọ́tò. Bí ẹ̀dá bá yẹ ṣe ló ṣe máa bára ẹ̀ nínú fọ́tò. Bí ìrìn àjò negative six bí ó ṣe jẹ́ ní eléyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa mú negative number ẹ̀mí wá tí a tún máa gbé yẹ̀ wò. Àmọ́ báwo la lè ṣe mọ negative six àbí àwọn other negative number ẹ̀mí tó sì wà nínú ìrìnàjò wa? Bá lè ṣe dámọ̀ ní pé àyàfi tí a bá fi date of birth wá sílẹ̀, tí a gbé yẹ̀ wò, tí a ṣe calculation yẹn, tí a rí pé ah, o calculation tá a ṣe yìí o, nítorí pé ìrìnàjò ẹ̀dá láyé yìí, ọ̀nà mẹ́rin ló pín sí. Ọ̀nà mẹ́rin ni a máa ń pè ní first pinnacle, second pinnacle, third and fourth ni a máa ń pè. Ìyẹn túmọ̀ sí pé ibùsọ̀ kìíní, kejì, kẹta, ìkẹrin. Ṣé rí ibùsọ̀ àkọ́kọ́ tá a mọ̀ sí first pinnacle yìí, òun ló sọ nípa ìrìn àjò ìgbé ayé wa ní ìgbà àárọ̀. Second and third pinnacle wa, òun ló sọ nípa ìrìn àjò ìgbé ayé ọ̀sán wa. Nígbà tí last pinnacle wa yìí ló sọ ìgbé ayé wa ní ọjọ́ alẹ́, ló sọ ní ọjọ́ alẹ́. So area ibi tí a bá ti ní positive side sí, á reflect. Area ibi tí a bá ti ní negative side sí, lórí sísì náà tá à ń sọ pa iná ni, àbí other number mi ló first bẹ́ẹ̀ náà ni, ó máa reflect ní area ibẹ̀ yẹn náà. So ìdí nìyí jẹ́ pé tí a bá fi date ọjọ́ ìbí wa sílẹ̀, a máa ṣe calculation ẹ̀ ni. Ó tún àwọn ibi tí òun ti ń lo nọ́mbà yẹn lọ́wọ́lọ́wọ́ láti lè mójútó area yẹn. Ìyẹn ló tó máa fi perfect nínú ìrìn àjò ìgbé ayé tó ń lò lọ́wọ́lọ́wọ́ ní àkókò yẹn. So nípàdé yìí, àtọ́ bá fẹ́ mọ̀ sí nípa nọ́mbà Àbí nípa negative six, àbí afẹ́ àná fẹ́ mọ̀ pé èwo ni àwọn negative wo ni a tẹ̀ ní nínú ìrìnàjò wa tí a lè mójútó, tó yẹ kí a perfect, tí a perfect ní orí ẹ̀, màá lè ṣàlàyé fún wa. Ẹ pè mí sórí fọ́nrán tí ẹ̀ ń wò lọ́wọ́ báyìí, àwọn nọ́mbà tó ń kọjá ní abẹ́ ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ pè sí orí ẹ̀, màá dá ẹ lóhùn bó tó àti bí ó ti yẹ, gbogbo jẹ́ títí Ọlọ́run. Lọ́jọ́ tòní, ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ lórí ìrìn àjò negative six, gẹ́gẹ́ bí a ti ń gbọ́bọ̀ láti ẹ̀kan, kò ní jù báyìí lọ. Orúkọ mi kò yí padà, èmi náà ṣe ní tí ẹ̀yin náà ṣe ní tèmi pẹ̀lú. Èmi ni olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.